Rain on the mix.
Ṣẹ̀ṣẹ̀ ní àbíbí inú mi kò kúkú yẹrù. Àbáyé tí ń parẹ́ lọ́rọ̀ pákásọ. Tọ́mú kò ṣẹlẹ̀ rí tó ń ṣẹlẹ̀ èèmọ́ dáyé. Yọmọdún kàkà bẹ́ẹ̀ lọ́hùn ìnira tó gẹ́. Ẹ̀tẹ́ tí ẹ gbà láàyè kì í ṣọ̀rọ̀ ìjó rárá o.
Ṣẹ̀ṣẹ̀ ní àbíbínú ni kò kúkú yẹrù. Àbáyé tí ń parẹ́ lọ́rọ̀ pákásọ.
Ó gbà kásọ.
Kó ṣẹlẹ̀ rí tó ń ṣẹlẹ̀ ìmọ̀ dáyé. Ọdún kàkà bẹ́ẹ̀ lọ́hùn ìnira tó gẹ́. Ẹ̀tẹ́ tí ẹ gbà láàyè kì í sọ̀rọ̀ ìjó rárá.
Tẹ́ṣẹ́ ní àbíbínú ni kò kúkú yẹrù. Àbáyé tí ń parẹ́ lọ́rọ̀ pákásọ́. Tó mú kó ṣẹlẹ̀ ní tó ń ṣẹlẹ̀ èèmọ̀ dáyé. Jọmọ́ dúkà kábẹ́ lọ́hùn ìnira tó gẹ́. Tẹ́tí ẹgbàláyé kì í sọ̀rọ̀ ìjó ìjó rárá.
Ṣẹ̀ṣẹ̀ ní àbíbínú ni kò kúkú yẹrù.
Àbáyé
tí ń parẹ́ lọ́rọ̀ pákásọ.
Ọ̀rọ̀ pàkásọ.
Kó ṣẹlẹ̀ rí tó ń ṣẹlẹ̀ ìmọ̀ dáyé.
Èèmọ̀ ti dáyé.
Ọdún kàkà bẹ́ẹ̀ lọ́hùn ìnira tó gẹ́.
Ṣàánú Ọlọ́run adákẹ́dájọ́.
Ẹ̀tẹ́ tí ẹ gbà láyé kì í sọ̀rọ̀ ìjó
Ìjó rárá o. Kristian Muslim pẹ̀lú ẹlẹ́sìn kan àbáláyé. Ẹ ò fura sọ̀rọ̀ yìí kọ́ lọ́hùn mi ló ń bínú. Àbíbó lámọ̀ táyé ń lọ kò fẹ́ yẹ́rú mọ́. Ìṣẹ́mi ti ń do nípa àráyé ń rújú. Kòrólà mọ́tò táwa ṣàtìmọ̀ lọ́jọ́ tó pẹ́. Èwo tún wà nírú eléyìí èmọ̀ olúkútú. Pẹ́pẹ́pẹ́pẹ́ coronavirus wá dáyé. COVID-19 táwa ò rí gbọ́ rárá. Tiwa dá ọdọ́wò tó dé lójijì táwa ń sá fún. Ohun tó mú wa tí mọ́ṣáláṣí máa tó mójútó. Wọ́n ní a máa máa kírun jímọ̀ àdẹ̀gbà bó ṣe wí. Wọ́n ń ti ṣọ́ọ̀ṣì lójú pásítọ̀ kò mí pínpín. Ọlídé òjijì gbogbo skul ọ̀rọ̀ tí ń rújú. Ṣé kìí ṣe pé o bàbá ọgbọ́n? Ṣé kìí ṣe pé pẹ́rẹ́ ti bẹ̀rẹ̀ tí ń bẹ́yẹ o? Àní ṣé kìí ṣe pé parẹ́ ti bẹ̀rẹ̀ sí máa ṣe? Ṣé tí tán ò máa dé lọ kò fẹ́ yáyé mọ́ o?
Ṣẹ̀ṣẹ̀ ní àbíbí
Ẹ̀ṣẹ̀ ní àbíbínú ni kò kúkú yẹ.
Àbáyé tí ń parẹ́
Tá láṣẹ nílẹ̀ yọba ṣẹ̀dá yóò pátá o.
Kó ṣẹlẹ̀ rí tó ń ṣẹlẹ̀ dáyé.
Torí tó ṣẹlẹ̀ ẹyẹ nìkan mọ́ rárá o.
Kàkà bẹ́ẹ̀ lọ́hùn ìnira tó gẹ́. Ẹ̀tẹ́ tí ẹ gbà láyé kì í sọ̀rọ̀ ìjó rárá.
Gbogbo ẹni tó máa lọ́hùn pè ní káké sí. Gbogbo ẹni tó mọ Ọlọ́hun pè ní káké sí. Kẹ́ni mojú ẹ̀ dákun bá wa pé bóyá jẹ́. Kí múmìnì gbé Kùránì rẹ̀ ogún dáyé. Kí Christian ló fi Bíbélì ké sólúwa. Gbogbo ọ̀nà yóò tá a bá dẹ̀ mọ̀ pátápátá o. Gbogbo ọ̀nà yòówù tá a bá dẹ̀ mọ̀ pátápátá. Tá ń fi pé kákẹ́sì òkò jẹ́ ń kíá. Torí pọ̀rọ̀ yìí kọjá ọ̀rọ̀ ẹ̀sìn kan ṣoṣo. Pápánupọ̀ ké sọ lọ́hùn kòrò mọ́wọ́ dúró. Ó ti máyé gbóná mọ́ wa kòrò tí ń kárí. Event centers ti di ń tán gbé tí ìyẹn kéré. Social gathering wádìí táwọn èèyàn ń sá fún. Ayọ̀ rẹ̀ òkú kú lè bọ̀ rẹ̀ lọ́wọ́ mọ́. Lílọ bíbọ̀ àti rògbò ìdọ̀ra bomú. Lílọ bíbọ̀ àti rògbò ìdọ̀ra bomú. Sáwọn dáná báyìí kí ló kùnà tá a máa ṣe o. Sáwọn dáná báyìí kí ló kùnà tá a máa ṣe.
Ṣẹ̀ṣẹ̀ ní àbíbínú ni kò kúkú yẹrù.
Inú Ọlọ́run ọba.
Àbáyé tí ń parẹ́ lọ́rọ̀ pákásọ.
Àwa ò fẹ́ o. Àwa ò fẹ́ o.
Kó ṣẹlẹ̀ rí tó ń ṣẹlẹ̀ ìmọ̀ dáyé.
Ó káàdé o.
Ọdún kàkà bẹ́ẹ̀ lọ́hùn ìnira tó gẹ́.
Ó káàdé o.
Ẹ̀tẹ́ tí ẹ gbà láyé kì í sọ̀rọ̀ ìjó rárá.
Rárá o. Ẹgbẹ̀rún ọgbọ́n ò tètè ọba mi tó dáyé. Ẹtì ẹ̀dúró náà ta ló dẹ̀sẹ̀ tó wá kárí. Kárí ayé pátá èyí galaga jù mú dáyé pẹ́. Mi ò rò pé irú èyí ti kọ́ ṣẹlẹ̀ rí lágbàáyé.
Kánú kan dẹ̀ gbéra kárí àgbáyé lọ́gán. Ọmọ òyìnbó kò tún máa dùn láwọ̀. Ewu ni ó sọ kọ́ńtì tó lágbára dọ̀lẹ́ pátápátá. Ìwé òmùgọ̀ ló fi láwọn ọ̀jọ̀gbọ́n lọ́wọ́ tó mára mẹ́ka tán ti ara mú pa pínpínpín. Sanitizer gbéra ọ̀dọ̀ọ̀dà tó wọ́n rí rí. Sanitizer gbéra, sanitizer gbéra ọ̀dọ̀jà tó wọ́n rí rí. À ń fẹ́ gbẹ́kẹ̀gbẹ́ nínú ọkọ̀ tí ń tán sá fún. Òyìnbó tá ń bá ya fọ́tò lànà tí dẹ́ni. À ń rí tá à ń mèrè lójijì à ń sá fún kú. Béèyàn kan ti ṣáínà dé tẹ̀lé ayé amújó. Béèyàn dé ń sẹ́yìn láti ṣáínà ayé améré. Coronavirus ti ń sun àwọn ọba tó dáyé. Mo sọ pé tó lè ká. Mo sọ pé èèyàn tó lè ká tó lè dàbí ẹni láyé.
Ṣẹ̀ṣẹ̀ ní àbíbínú ní kò kúkú yẹrù. Àbáyé tí ń parẹ́ lọ́rọ̀ pàkàṣọ. Tó mú kó ṣẹlẹ̀ rí tó ń ṣẹlẹ̀ ìmọ̀ láyé.
Ṣẹlẹ̀ rí tí ń ṣẹlẹ̀ kárí ayé o.
Ìnira tó gẹ́. Ẹ̀tẹ̀ tí ẹ gbà láyé kì í sọ̀rọ̀ ìjó rárá.
Tọ́mọ Ádámọ̀ bá ronú jinlẹ̀ dénúdénú. Àwọn ọmọ pẹ̀sẹ̀ táwọn dá ti papọ̀ yanturu. Ìsáná sálà tọ́ òun tó ṣẹ́ ńlá wí. Àmọ́ tọ́lé àwa sọ̀lìyà tí ń wáyé. Bẹ́ẹ̀ èèyàn kan bá lọ tó àdánwò tó dá dúró. Jẹ́jẹ́ mọ́jọ kó lè bèwò rẹ̀ lọ tó bá dé. Sísìn táwọn sí tán kì ní yàrá amúkálá. Lódì táwọn sin táwọn èèyàn bẹ́ sígbó. Gbèyàn wúkọ́ tó bá ń pọ̀ ju àbúṣẹ́kùn.
Pèsè kòrónà kọ́ ni, pèsè kòrónà kọ́ ni, ẹ má jẹ́ ndòkú kíákíá káì.
Pèsè kòrónà kọ́ ni, ẹ má jẹ́ ń dòkun kíákíá. Ṣerú ọ̀rọ̀ yìí wájọ ń tán ṣẹ̀fẹ̀ lé lórí. Comedians ká má fi ṣẹ̀fẹ̀ mọ́ rárá. Odidi ẹbí dára ilẹ̀ tí wọ́n ń ké o, wọ́n ń ké. Odidi ẹbí dára ilẹ̀ tí wọ́n ń ké. Ìtọ́kùnlẹ́gbẹ̀ẹ́ mi ní sẹ́mẹ̀ntì lé lórí. Ìtọ́kùnlẹ́gbẹ̀ẹ́ mi rè sẹ́mẹ̀ntì lé lórí. Ọlọ́run fẹ́ràn dákun dákun, ẹ̀bẹ̀ ló ń fẹ́. Ká sì tẹ̀lé táwọn ìjọba bá wí. Gbogbo instructions tó bá fún wa mà ní ká mú ṣẹ́ o.
Mi ò ríru eléyìí rí o.
Mi ò ríru eléyìí rí.
Ẹ má ríru eléyìí rí.
Mi ò ríru eléyìí rí.
Kí mú mi ní má lọ fi jì mọ́.
Mi ò ríru eléyìí rí.
Kó nígbàgbọ́ má lọ ṣọ́ọ̀ṣì.
Mi ò ríru eléyìí rí.
Kọ́kọ́ máa sára fàyà rẹ̀.
Mi ò ríru eléyìí rí.
Ká máa bomú wọ glọ́ọ̀fù.
Mi ò ríru eléyìí rí.
Ká ti bọ́ wá di wàhálà o.
Kí airport wá di tí wọ́n ti.
Bọ́dà ìlú wọn ti gbogbo rẹ̀.
School gbọ́ holiday lójijì.
Onípa ti postpone rẹ̀.
Ìwọ ló bá wa ṣẹ́gun Ebola.